Ọmọ òun lọ́nà tá à ń gbà kọra wa lẹ̀. Islam mójútó ọ̀rọ̀ tọ̀láàkì púpọ̀. Tẹ́ bá rí ọ̀nà tọ́lọ́run fẹ́ ká gbà kọra wa lẹ̀, ẹ̀rí kọ́lọ́run fẹ́ ká kọra wa lẹ̀. Wọ́n ní tọkọ bá fẹ́ kọ̀yàwó lẹ̀, inú ò gbọ́dọ̀ bí ọkọ yẹn lásìkò yẹn. Ìjọ máa lè kọ̀yán lẹ̀. Tínú bá ń bí ẹ, tó bá sọ̀rọ̀, ọ̀rọ̀ yẹn ò wọ́ọ̀kì. Wà á kọjá kínú ẹ̀ kó máa dùn. Wà wá wá àwọn ẹlẹ́rìí méjì tó máa wà ń bẹ̀, tó máa lè jẹ́rìí sí pé ó sọ yìí pé mi ò fẹ́ ẹ mọ́. Ìjà àwọn méjì yẹn, ìjọ máa jẹ́ kó kọ́ lẹ̀? Ẹ dá mi lóhùn. Ẹ rí system tọ́lọ́hún lò. Gbàtàwọn ẹ̀gbọ́n ò ya wèrè, ẹ ṣe máa ní ẹ Aláàjì Isiaka, mo kọ Fatima lẹ́lẹ́ ni. Kí Aláàjì Isiaka sọ? Ara rẹ̀ ò yá. Kò ní gbà, yóò mọ̀ bẹ́ ọ. Ọlọ́run ní tó bá sọ tán bá síbẹ̀ kò wúlò. Ẹlẹ́rìí gbọ́dọ̀ wà. Ó tún wá parí ẹ̀ níbi tí ò fẹ́ kó kọ́ lẹ̀ dé. Ó ní dẹ́yìn tó bá ló kọ́ lẹ̀, yóò wá ṣe nǹkan oṣù 3 nílé rẹ̀. Gbogbo ẹ̀ la fà máa kà fún wá sí. Nǹkan oṣù 3 tí ó ṣe nílé rẹ̀, ó gbọ́dọ̀ máa fún lóúnjẹ. Tó o bá fún lóúnjẹ, ó ti bàjẹ́, kò sí tọ̀láàkì. O gbọ́dọ̀ fara ní o, yóò máa jẹun sí Ọlọ́run, yóò máa ṣerun sí Ọlọ́run, yóò máa rèéjì kọjá. Ó sì gbọ́dọ̀ fọwọ́ kàn. Ó sì gbọ́dọ̀ ṣe nǹkan oṣù lẹ́ẹ̀mẹ́ta. Yóò wá máa rin àwọn ìrìn kan tó le. Ọ̀sẹ̀ àkọ́kọ́ ò lè máa mọ, ọ̀sẹ̀ kejì yóò dá gbé gìrì mú ẹ. Lọ́wọ́ àní ẹtì ẹ̀gbọ́n, mò ń fún lóúnjẹ, oúnjẹ já sí mi lọ́rùn. Obìnrin mi rẹ̀ wíkẹ́ ló mọ̀ rìn. Á ṣerun yẹn, á darun yẹn sẹ́yìn báyìí, á máa lọ wọn jọ. Tó bá ní wọn náà máa wọ̀ pé ṣé ìṣe pé wọ́n ń ṣe mí. Kò sẹ́ni tó rí wa, àbẹ́rẹ́ kan. Bọ́lá bá sì kọlù, kí ló ṣẹlẹ̀? Ó dàrú. Bọ́lá ṣe ń ṣe nìyẹn, bá ń gbórúkọ Ọlọ́run tóbi. Àbá Saminu ní ìbẹ̀rẹ̀ Suratu Talaq, bisimilah.
يا أيها النبي.
Ọlọ́run ni mo pèrè ànábì.
إذا طلقتم النساء.
Bẹ́ẹ̀ bá kọ àwọn obìnrin yín lẹ̀.
فطلقوهن لعدتهن.
Ẹ jẹ́ kí ọjọ́ tá a dá fún wọn, ọjọ́ opó wọn, ẹ jẹ́ kó pé. Wàá sùn.
وأحصوا العدة.
Kẹ́ẹ̀dẹ̀ ká dáadáa, ẹ ṣọ́ ọjọ́ yẹn kẹ́rì kó pé.
واتقوا الله ربكم.
Ẹ bẹ̀rù Ọlọ́run ọba yín o, bẹ́ẹ̀ bá fẹ́ kọ ìyàwó lè bẹ̀rù Ọlọ́run ọba yín.
لا تخرجوهن من بيوتهن.
Ìwọ tó ń gbé Mósè tó lọ dẹrù ìyàwó rẹ síta, ọ̀ tí tọ̀láàkì ní Islam. Gbogbo tẹ́ ẹ máa ń ṣe yẹn pé èní ló ń lọ, kò sí nǹkan tí ń jẹ́ bẹ́ẹ̀. Sọ́fẹ́ tó wà lẹ́gbẹ̀ẹ́ rẹ̀, àní sọ́fẹ́ tó wà lẹ́gbẹ̀ẹ́ rẹ̀, kò sí nǹkan tí ń jẹ́ bẹ́ẹ̀. Àtẹ̀yìn obìnrin tẹ́ ẹ máa ń kó lọ méjèèjì lọ́lọ́run sọ, ọkùnrin tí máa ń dẹrù ìyàwó rẹ̀ síta, ọ̀ tí kọ́lẹ̀ nínú Islam.
ولا يخرجن إلا يأتين بفاحشة مبينة.
Obìnrin náà tóun náà jáde, ọ̀ tí kọ́kọ́ rẹ̀ lẹ̀, ọkàn ṣe excursion lọ ilé yín. Ọlọ́run ní àyàfi ẹni tó jẹ́ oníbàjẹ́.
وتلك حدود الله.
Ọlọ́run ní àwọn eléyìí ní ìlà tèmi Ọlọ́run, àwọn òfin èmi Ọlọ́run.
ومن يتعد حدود الله.
Ẹni bá kọjá ààlà, tó bá kọjá òfin èmi Ọlọ́run.
فقد ظلم نفسه.
Ẹni náà dẹlẹ́ṣẹ̀ níwájú èmi Ọlọ́run.
لا تدري لعل الله يحدث بعد ذلك أمرا.
Ẹ kọ́ ṣe yẹn ná, ẹ mọ̀ bóyá èmi Ọlọ́run ó mú nǹkan mi wà lẹ́yìn eléyìí níṣó.
فإذا بلغن أجلهن.
Tóbìnrin yìí bá wá ṣe nǹkan oṣù 3 tán.
فأمسكوهن بمعروف.
Ẹ̀wọ̀n tó lọ́n kọ́kọ́ sọ, tó bá ṣe nǹkan oṣù 3 tán torí kó ti bọ́, Ọlọ́run ní fa amsikuhunna.
بمعروف.
Foríjì kó gbà á padà pẹ̀lú dáadáa tàbí.
أو فارقوهن بمعروف.
Tàbí kó fílẹ̀ pẹ̀lú dáadáa náà ni, kì í ṣe ìgbájú ìgbámú.
وأشهدوا ذوي عدل منكم.
Jẹ́ káwọn èèyàn méjì tí wọ́n jẹ́ onídéédé kí wọ́n jẹ́rìí sí ní tẹ́ ẹ fẹ́ ṣe yìí.
وأقيموا الشهادة لله.
Káwọn náà kí wọ́n dúró ti òdodo níbi ìjẹ́rìí wọn níwájú Ọlọ́run.
ذلكم يوعظ به.
Eléyìí Ọlọ́run bá nímọ̀ràn tó ń gbà wá, àwọn olóńbáwí.
من كان يؤمن بالله واليوم الآخر.
Ẹ̀yin tẹ́ ẹ nígbàgbọ́ nú Ọlọ́run àtọjọ́ kẹyìn.
ومن
Náà dúró ń bẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ tí wọ́n dà lúrú lénìí.
They are victims of broken families. Àwọn ní Amẹ́ríkà, wọ́n kó ọmọ bíi 1,000 tí wọ́n jẹ́ ọ̀daràn. Wọ́n wá lọ wo ìdílé wọn. Wọ́n wá rí pé bíi 900 nù wọn, bàbá wọn ò sí pẹ̀lú ìyá wọn. So lára tí máa ń dà lúrú, òun ní ọ̀nà tí bàbá fi fìyà jẹ ìyá ọmọ, àbọ̀nà tí ìyá fi fìyà jẹ bàbá ọmọ. Ẹ torí ọmọ, ẹ ṣàánú ara yín pé ọmọ kan láyé rẹ fẹ́ bàjẹ́ yìí. Ọlọ́run bá tó ní kájọ tó wọn pọ̀ mọ́ tí ń ṣe yóò wá máa wà lẹ́mìí rẹ̀. Ẹ máa dáríjìra yín, ẹ máa ṣàmójúkúrò fúnra yín. Gbogbo ohun tẹ́ ẹ bá ṣe fúnra yín, ẹ ṣe nítorí Ọlọ́run. Ẹ má retí nǹkan lọ́wọ́ ẹni tẹ́ ẹ ṣe nǹkan fún. Ìrètí òfo la gbọ́dọ̀ ní lọ́wọ́ ọmọ èèyàn. Ìrètí pàtàkì là á máa ní lọ́dọ̀ ta ni. Bí n bá ti ní ìrètí òfo lọ́dọ̀ rẹ, tí n retí nǹkan kan lọ́wọ́ rẹ, ọ̀ lè já mi kulẹ̀. Zero expectation leads to zero disappointment. Ẹ gbọ́ mi. Bọ́ọ̀ bá fẹ́ ní disappointment, mọ́ ní expectation. Tó o bá fẹ́ ní ìjákulẹ̀, mọ́ ní ìrètí lọ́wọ́ ọmọ ẹ̀dẹ́yàn. Ó yẹ kọ́kọ́ mi ó ṣe báyìí, ó yẹ kọ́kọ́ mi ó ṣe báyìí, ó yẹ kọ́kọ́ mi ó ṣe báyìí, ó yẹ káyà mi ó ṣe báyìí, ó yẹ káyà mi ó ṣe báyìí. Ọlọ́run ní í ṣe gbogbo nǹkan. Ihun tí wọ́n ó máa ṣe ló pàtàkì, kò ṣe ń táyà rẹ̀ ó ṣe. Ihun tí wọ́n ó ṣe ló pàtàkì, kì í ṣe ń tọkọ rẹ̀ ó ṣe. Ẹ̀sìn ẹ̀ṣọ́ tablet tẹ́ ń lọ́rọ̀ lẹ́yìn ó lé o. Máa ṣe dáadáa sọ́kọ láì retí nǹkan kan lọ́wọ́ rẹ̀, torí gbogbo tí mo ṣe fún ọ, mo ṣe nítorí Ọlọ́run. Ta ni yóò dá mi lóhùn? Ẹ̀ dáhùn.
الله.
Máa ṣe dáadáa sọ́kọ rẹ̀, kì í ṣe nítorí tí ó ṣe. Má retí kó dúpẹ́. Kí ni mo sọ? Ẹ sọ bẹ́ẹ̀ tó wà lẹ́gbẹ̀ẹ́ yìí sọ. Má retí. Ọlọ́run ní èmi ní ó dúpẹ́, àṣàkùrù lórúkọ èmi ní ó dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Ó dà, tó bá dúpẹ́ lọ́wọ́ rẹ̀, kí ni ìyẹn fẹ́ sọ etí rẹ̀ di mẹ́fà? Ṣé ó clear? Sẹ́wọ̀n kan ti sọ pé kàn ṣe nǹkan oṣù 3, wọ́n á fẹ́ lọ sọ́dọ̀ àwọn tó ṣe yí pé wọn ò ṣe nǹkan oṣù mọ́. Now wàláàtì
واللائي يئسن من المحيض من نسائكم
yàyín. Àwọn tí ò ṣe nǹkan oṣù mọ́, tó bá kọ̀ wọ́n lẹ̀.
إن ارتبتم
Bẹ́ẹ̀ bá ń ṣe iyèméjì pé ṣé nǹkan oṣù yẹn wá àbí ò wá.
فعدتهن 3 أشهر.
Àwọn ò ní ṣe nǹkan oṣù 3, oṣù 3 péré ni tiwọn. Ṣé ẹ mọ̀ yàtọ̀ nú ẹ̀? Àwọn èèyàn tó ṣe é pé wọ́n ti kọjá ẹni tí ń ṣe nǹkan oṣù, tá a bá kọ̀ wọ́n lẹ̀, àwọn ò ní ṣe nǹkan oṣù 3 ńgbà wọn ò ṣe nǹkan oṣù mọ́. Ọlọ́ni oṣù 3 ni kẹ́ẹ̀ka. Kò yé wa? Ẹ́ nǹkan oṣù 3 nífẹ̀ẹ́ni tí bá ń ṣe nǹkan oṣù. Ẹni tí ò ṣe nǹkan oṣù mọ́ ńkọ́? Oṣù 3 láàkà tàbí
واللائي لم يحضن
àtẹni tí ò tí ì ṣe nǹkan oṣù, bá a bá kọ̀ ọ́ lẹ̀, mélòó ni oṣù tí ó kà? Ó yá o.
وأولاة الأعمال
Ẹni tó bá wà nínú oyún ńkọ́, báwo la ṣe ń kọ̀ wọ́n sílẹ̀?
أجلهن أن يضعن حملهن.
Bó bá ti lóyún, kò sóṣù kìíní mọ́, kò sóṣù kejì mọ́, kò sóṣù kẹta mọ́, kò sóṣù kẹrin mọ́, kò sóṣù karùn-ún mọ́, máa jẹun lọ́ntì ẹ̀. Ó di ìjọba bímọ. Ìjọba yìí kí ni? So ìyẹn fojú ọkọ ẹ̀ rí nǹkan. Gbogbo yẹn ó yẹ kó o gbìyànjú lásìkò tó yìí wà nù oyún, kó o bẹ ọkọ rẹ padà. Torí kíní yẹn ò lè ṣiṣẹ́, ìkọra ẹni ilé ò ní ṣiṣẹ́. Ó dìgbà tó bá ṣe kíní ẹ sọ̀rọ̀ mọ́. Ẹlòmíì wá wà á ní wá ilé yín ló ti máa lọ ṣe nǹkan oṣù 3 yẹn, tàbí oyún yẹn máa lọ lè mi fẹ́ rí ẹ rárá. Eléyìí ó ti gbọ́n tọ́lọ́ ń sọ àsìkò
أسكنوهن من حيث سكنتم من وجدكم.
ọ̀daràn Ọlọ́run níbi tó ń gbé ní kò fìyàwó rẹ sí. Ẹ̀ dáhùn. Ìbò náà ní ọ́fíìsì ààyè tó wà yẹn lẹ́jọ́ wà ń bẹ̀. Alọ́lọ́run kò fẹ́ kọ́ra yín lẹ̀. Ńgbà ọba lọ fi síbòmí, ìbò ni ó ti mọ̀ rẹ̀ dín fún ọ. Ìbò lọ́ọ́ ti ronú gbúwàdà. Àsìkò òhun nà.
من حيث سكنتم من وجدكم
Sàkántùm mẹ́wò jẹ̀dẹ̀gún. Ibi tó wà yẹn náà lẹ́ẹ̀tì máa bára yín.
ولا تضروهن لتضيقوا عليهن.
Ẹ̀yin ọkùnrin ní kẹ́ ẹ sọ fúnra yín, ẹ sọ fún ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ yín.
Má torí kó o kọ́ lẹ̀ kó o fàyè ní lára o. Ẹ bẹ́ẹ̀ sọ̀rọ̀ yìí ní kúrò lórí pọ́ìntì. Má torí kó o fẹ́ kọ́ lẹ̀ kó o fàyè ní lára o. Ọ̀gọ̀ọ̀rọ̀ èèyàn ni wọ́n rò pé àwọn kọ̀yàn lẹ̀ tẹ́ẹ̀ tí kọ̀yàn lẹ̀ ní Islam. Tọ́lọ́run rí pé òyì ń ṣeré ọwọ́ ọwọ́ à ń lejúmọ́ àì lejúmọ́ ẹni tá a fẹ́ kọ́ lẹ̀ ọmọ rẹ́rìn akọni. Kẹ̀lẹ́ ṣàlàáfíà lọ wà kẹ̀lẹ́ Ọlọ́run dúró tì ọ́. Ọlọ́run náà gbọ́dọ̀ lejúmọ́. Inú rẹ̀ gbọ́dọ̀ máa dùn by force, má fara ní o. Kì í ṣe kó sọ fún ẹgbẹ́ ẹjọ́ ewo mú mi lẹ́sẹ̀, mo yẹ mo ní fẹ́ ra penicillin kí bẹ́ẹ̀ wọ́n wá tani. O gbọ́dọ̀ sọ bẹ́ẹ̀, ọ lọ wá penicillin kíákíá ni o. Ọmọ ìjọba ní bọ́ọ̀ tí ń wò yẹn. Ọmọ kí ni mo pè é? Yóò tún wá sọ pé baálé mi irun last week nílé mo fẹ́ ṣe irun mi. A ní kílẹ̀ sọ ọ gbọ́dọ̀ léjú ọ̀tún rẹ́rìn ni pé ò lè ṣáánú. Àdúgbò bọ́lọ̀. Gbogbo rẹ̀ kí lọ́lọ́run ò fẹ́. Tó bá wà nínú ilé rẹ̀ tó sì ti lóhùn ó kọ ẹ lẹ̀, kí lọ́lọ́run tún sọ?
وإن كن أولات حمل فأنفقوا عليهن حتى يضعن حملهن.
Ọlọ́run ní tí obìnrin tó kọ́ lẹ̀ tó bá ń bẹ nínú oyún, ọ̀nà owó gidi lé lórí tí ó fi bímọ ni. Kí ló sọ? Ẹ sọ̀rọ̀. Ó bá ọkùnrin ṣe ń wò mí. Tẹ́ni tẹ́ ẹ fẹ́ kọ́ lẹ̀ bá ń bẹ́nu kí ni? Ẹ ṣe kí ni? Ẹ ná owó gidi lé lórí hátà yàdáná tí ó fi bímọ.
يضعن حملهن.
Ó yá nìṣó.
فإن أرضعن لكم فآتوهن أجورهن.
Ẹ gbọ́ o, ẹ̀yin obìnrin, scores lélẹ́yìí o. Ṣé tó bá ti bímọ yẹn kì í ṣe ìyàwó rẹ̀ mọ́? Kí ni mo sọ? Ọlọ́run wá ní kí ni túbẹ̀ ẹ̀ kà.
فإن أرضعن لكم.
Ìwọ ọkùnrin tóbìnrin tó kọ́ lẹ́yìn tó bá jẹ́ pé òun ló máa fún ọmọ ẹ lọ́yàn.
فآتوهن أجورهن.
Wàá san ṣége nínú owó. Ẹ gbọ́ mi, ẹ̀yin obìnrin, Islam máa dùn wọ́n. Wàá ṣe kí ni? Ọ̀ sanwó iṣẹ́, ọ̀ sanwó ọyàn, ó san rí. Tọmọ rẹ̀ ń fa tí ń gé wọn jẹ láyà, ọ̀ ṣe kí ni? Tí wọn náà bá kọ́kọ́ ronú pé ẹ̀gbọ́n ìwo ni ti wàhálà. Tí n bá obìnrin bá gba obìnrin yìí padà, á sì kò ní ìdí à ń sanwó fúnra wa mọ́. Èwo tó ní gbèdé sí ibo Fatima yóò ṣáàjì mi. Kí ló tún wá sọ?
واعتمروا بينكم بمعروف.
Ọlọ́run ní má torí pé ẹ̀kọ́ra yín lẹ̀kọ́ lóòní bá sọ̀rọ̀ orí fóònù lẹ́tì máa yọ̀rọ̀ ọ̀rọ̀ Ọlọ́run ẹ̀jọ̀ máa sọ̀rọ̀ normally pẹ̀lẹ́pẹ̀lẹ́ ni ẹ̀jọ̀ máa dárò nípa ọmọ náà. Ọmọ yẹn ọwọ́ ẹ̀ ṣe báyìí, so ó yẹ ká rí physiotherapy. Ọ farabalẹ̀ máa bá sọ̀rọ̀ ni o. Ọlọ́run ní pẹ̀lú dáadáa lẹ́jọ̀ máa sọ̀rọ̀.
وإن تعاسرتم فسترضع له أخرى.
Bí ọ̀rọ̀ ẹ̀yin méjèèjì ò bá wá wọ̀ lórí àti fọmọ yẹn lọ́yàn, ẹ gba ẹlòmíì tí ó fún lọ́yàn kó o sì máa sanwó fẹ́ni náà. Sọ̀rọ̀ mi yé wa. Ǹjẹ́ Ọlọ́run bí akọ̀ra wálẹ̀? Ẹ sọ̀rọ̀ látàárọ̀. Ayé akẹ́mọ́kọ̀ra yín lẹ̀ ti pọ̀ jù. Tẹ́ bá fẹ́ tọ́mọ yìí, Ọlọ́run ní jẹ́ kọ̀ra yín lẹ̀. Yorùbá ní bọ́ọ̀ bá torí iṣu jẹpo. Ta ló máa tó ń gbèlè iṣu àtẹ̀pọ̀? Kí lèèyàn lè rò tí òfin ní kọyàwó lẹ̀? Ẹ́ ọmọ àbí ẹ̀yin ọkùnrin títa lẹ́rò tẹ́ fi ní kọyàwó lẹ̀? Ẹ̀rù tọmọ wàláì tọmọ tẹ́rù yẹn ó wà pa ipe Ọlọ́run jẹ́ kí ayé ọmọ ìtọ́rọ́ Ọlọ́run ní kí n tọ́ títa ni mo wá rò tí mo fi ń sọ ọ́ kí n lè ṣe ojúṣe mi lórí ọmọ yìí. Ọmọbìnrin mo bí, ṣé mi ni ó máa ṣàlàyé nǹkan oṣù fún? Ìyàwó wo ni mo fẹ́ gbé wọlé tí ó ṣe bí ìyá fọmọ yìí? Kí ni mò ń rò? Kí ni ń bẹ nígbà àyà mi tí mo lé ìyá rẹ̀ kúrò lọ́dọ̀ rẹ̀, tí mo lóhùn náà kúrò lọ́dọ̀ ìyá rẹ̀? Tàbí obìnrin wo owó ló yún ẹ lọ́wọ́ tó gbé ọmọ rẹ̀ kúrò lọ́dọ̀ ọkọ rẹ̀? O lè lówó lóòótọ́, kẹ́bí rẹ̀ ó lówó, ẹ̀ lè ṣe bàbá fọmọ yìí. Ṣé ti rí ọ̀nà tí àárín ọkọ àtaya tó dàrú tó fi ń àfẹ́ tí ọmọ àbẹ́ ẹ̀ ti rí látàárọ̀?